Ẹ dákun, mo fẹ́ kẹ́ gbọ́ bí, mo fẹ́ kẹ́ gbọ́ bí.
Tó ń sọ tí gbogbo wọn ń gbé, mo ti rí idiot kan náà ń bì ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe máa yanjú là ń sọ. Òun béèrè lọ́wọ́ èmi pé kinní kan ọ̀ọ́ni ló lórí àwọn ò bá ẹnì kankan jà mọ́. Èmi ti sọ, mo dẹ̀ ti sọ nǹkan tí mo ti sọ, mi ì dẹ̀ fẹ́ kí ìjà ṣẹlẹ̀. Àwọn àgbàlagbà ti pè mí. That's why lẹ ṣe rí pé wíwo ẹnu awo tèmi ó ti wo. Àmọ́ ìkan tó máa fẹ́ bèrè, Ramsat, orúkọ tí gbogbo ayé mọ̀ ẹ́ sí nìyẹn. Jọ, ṣé Aláàfin ló ní kó lu bàbá Arófálè? Mo fẹ́ clear abẹ yẹn o, má parọ́ o. Ṣé Aláàfin ló ní kó lu bàbá Arófálè? Mo ń béèrè ni.
Aláàfin kọ́, Aláàfin ò ní wọ́n lu, wọ́n ṣe kó wọ́n lu ikú àbáyé, ṣe kó wọ́n lu yẹn, wọ́n lu ẹnì kankan. Ọmọ yẹn gan, wọ́n ní wọ́n gba fóònù lọ́wọ́ rẹ̀, ẹ gba fóònù lọ́wọ́ rẹ̀, ẹ gba fóònù lọ́wọ́ rẹ̀.
Bàbá Arófálè ti mú. Ókè, ní sùúrù, ní sùúrù. Ọtí èló ló padà rà fún bàbá yẹn tó fi lóò ní sanwó mọ́? Ọtí èló ló mu?
Wọ́n ti 200,000 ní kábíyèsí gẹ́gẹ́ lọ sanwó. Kábíyèsí mi sanwó, mo ra gbogbo nǹkan fún wọn, mo tọ́jú wọn.
Ṣé ń gbọ́ o?
150,000 ni mo ná.
Ṣé ń gbọ́ o? Arófálè ní ó ní.
Bàbá onísàbẹ̀ ní wọ́n ti pè mí náà, ti kí mi náà, ti ṣàdúrà fún mi. Bàbá onísàbẹ̀ ọ̀sàbẹ̀, èmi ni mo lọ fún wọn láìfì.
Àfúnrọ́tì ìbájọ́ sọ tó fi dẹ́kun tọ́nu ni. Sẹ́yìn èèyàn ń gbọ́, 400,000 ó ti lọ sọ fáwọn Awíkoko. Àmọ́ kó tó lọ, Ramsa, bàbá Arófálè, tó bá jẹ́ nǹkan tí Arófá ẹ̀ tí nǹkan tí Ramsa ti ń sọ yìí irọ́ ni, ẹjọ́ pàdé nídìí Ògún lẹ́kọ̀ọ́, àbí kó wá sọ̀yọ̀, àbí kó nìṣó lè fẹ̀.
Ṣé ẹ gbọ́ wèrè?
Kó wá kúra sí Ilé Ifẹ̀ gangan, mo tẹ̀ fẹ́ kó lọ.
Lójú òkú ó sì mọ̀, àjọ sọ̀rọ̀ dáadáa tí mo sọ fún ẹ tó bàbá ẹyẹ ń mu ọtí. Ọtí máa ń bà gán jẹ́.
Ẹ Kẹ́hìndé Ojúlájẹ nínú last year mi.
Ó sì kí mi pé mo ṣeun. Ṣé àmà forí adé kúrọ́ ni? Àwọn làwọn wá tí wọ́n jẹ́ káàkiri, àwọn ọmọ Aláàfin làwa, kò sí táwọn ò ní. Gbogbo alówó wa ní nǹkan ní gbogbo everything. Àwọn làwọn wá tí wọ́n jẹ́ kiri o, tó fi bloggers gbowó kiri àwọn.
Kò sí ní tí wọn ò ní.
Thank you very much.
Ọmọ Aláàfin làwọn.
Nǹkan tí fẹ́ béèrè, mo ti clear.
Àwa ọmọ àwọn ọba yòókù la ní nǹkan kan, àwọn ní wọ́n ní gbogbo nǹkan láyé, gbogbo tí ò sí nílùú míì lọ́pọ̀ lọ́yọ̀ọ́. Kéèyàn máa sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ ti dàrú, bí ẹni tí ò wá lọ́pọlọ mọ́ rárá. Ah, ẹ jẹ́ kí n tún sọ́wájú díẹ̀ sí. Ẹ dákun, ẹ tún gbọ́ kékeré láti bí.
Tó báyìí, àfìgbà tí àwọn tó ń gbé gbé káàkiri ẹgbẹ́ pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá padà pọ̀, wọ́n pọ̀ jẹ́. Gbogbo ẹni tó bá sọ̀sọ́kùsọ tí ń balẹ̀ Yorùbá jẹ́ torí pé wọ́n fẹ́ jẹun pọ̀.
Àmín.
Nígbà tí wàhálà bá dé.
Àmín, wàhálà ó bá wọn pẹ̀lú ògo Ọlọ́run.
Méjèèjì papọ̀. Ọmọ wa mọ̀ ìpè àwọn àrólé ilẹ̀ Yorùbá tá a gbẹ́kẹ̀lé, nìkan jẹ́ nìkan lọ, ọ̀rọ̀ rádaràda. Ọ̀rọ̀ rádaràda. Ó ní tó lẹ̀ Yorùbá ṣe.
Kódà- Aláàjì, èmi gan sọ ẹnu mi àbò, èmi ò dẹ̀ bá wọn sọ mọ́, mo ti dákẹ́. Ẹ̀kọ́ tí mo sọ òun ni wọ́n ń gbé kiri, èmi dẹ̀ ti dákẹ́. Ramsat, mo tún wá sọ fún ọ pé ń jọ yẹn mo rí.
Kábíyèsí tó dúró lórí bí ó ṣe tó ilẹ̀ Yorùbá ṣe, bí ó bá yóò ṣe gòkè ní ọ̀pọ̀.
Tí wọ́n bá ti tọ́yọ̀ ṣe, ilẹ̀ Yorùbá ti gòkè nìyẹn.
Aláàjì, o lè máa lọ́n tiẹ̀. Thank you, bọ́dí fẹ́ gbọ́ nìyí.
Ẹ máa gbọ́ o.
Thank you. Ah, ẹ̀yin èèyàn, point péré ni mo fẹ́ mú wa. Mo gbọ́ pọ́n ní tó yẹ kó rí bẹ́ẹ̀ ń bú Aláàfin. Ṣe mọ̀ pé èèyàn ò rẹ́ni wò ó mọ́? Ó yẹ kó máa bú Aláàfin. Lẹ́nì kan náà wà láláǹdì, brọ́dà mi ní kí n má darúkọ ẹ̀. Wọ́n níyẹn náà ń bú Aláàfin. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ní pé ẹjọ́, kí ni problem Ṣokotí àti Awíkoko? Nítorí owó tó fẹ́ rí, táwọn bá fẹ́ jókòó torí pé a fẹ́ rówó lórí YouTube, ìwọ idiot tó ń tàpù lórí YouTube tí mò ń rí ẹ yìí, tó bá gbówó làwọn fẹ́ wá wá ni, ó yẹ kí n máa fò jáde lójoojúmọ́. Mo níṣẹ́ ẹ lónìí, YouTube fẹ́ fún mi léde owó tí mò ń pa, mo mọ̀.
Wèrè ń bá wọn fọ ọkùn lu òyìnbó.
Tí mo fi mọ̀ pé plan work ni, ẹ má tí ì lọ o. Ó wá di ìjẹrin, mo wá pe Ṣokotí, bàbá alátàrí dọ̀mọ̀nà dọ̀mọ̀nà yẹn. Mo wá pe Ṣokotí tó ń ṣe Yorùbá. Abájọ náà, ìgbà tígbà Yorùbá ò gbè yín, olóṣèlú yìí náà di blogger òjijì. Gbogbo àwọn ẹgbẹ́ yín ò ṣe báyìí. Àgbàlagbà, mo wá pe Ṣokotí, mo ní bàbá Ṣokotí, mo pè lórí WhatsApp. Kódà mi ìmọ̀ gbọ́dún record lórí WhatsApp. Èmi tẹ̀ fi ń ṣàṣepẹ̀, ẹ lè record mi tó bá wù yín o. Ó ní à ìrìkọ́dù orí ìrìn ni mo wà.
Tí mo dẹ̀ ń gbọ́ sáà ni pé orí ìrìn ni bàbá burúkú yìí wà ní ìjẹnilẹ́lẹ́ yìí o. Èmi wá bá bàbá yẹn sọ pé ẹ jẹ́ ká ṣẹ́tù ọ̀rọ̀ yìí, wípé bàbá Sokoti ẹni tó sọ̀rọ̀ tẹ̀, mo ní màá mú Ramsat, màá kọ́ Ọlọ́run tẹ̀ ní òjẹ́ kọ̀nẹ́tẹ̀ tí bá tẹ̀ kọ̀nẹ́tẹ̀ lórí eléyìí ò jí sọ̀rọ̀ kò kọ́ kílẹ̀ súláìlà òun ò rán yàn ṣẹ́. Wọ́n gbé kíní bó ṣe ń rí yìí, kò yẹ kó máa lọ báyìí. Máa lè àpè bàbá Sokoti, èmi ò lè bá Awíkókó sọ̀rọ̀ because orúkọ mi ló fi ń trend. Ààrẹ Almaroof yẹn, wọ́n ń rí owó lórí ẹ̀. Ẹ̀yin mọ̀ pé tó bá ti dárúkọ mi báyìí.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn. Ẹ ṣe rí bọ̀bọ́ yìí, orí ẹ̀ ti dàrú, because gbogbo ohun tí èmi pẹ̀lú ẹ̀ sọ tó ti ń parọ́ nǹkan míì yìí, gbogbo yín lẹ mọ̀ fi tí ara yín gbọ́ lórí Sokoti TV. Ṣé mi ló yẹ kí n ṣe máa tún parọ́ fún yín pé irọ́ eléyìí lẹ sọ, ẹ sọ eléyìí, eléyìí lẹ sọ, ẹ sọ eléyìí? Ẹ rí i pé Ọlọ́run jẹ́ kárẹ́ ni bí ni, Ọlọ́run jẹ́ kéèyàn orí èèyàn bí èèyàn. Wàláì, Almaroof, ọ̀rẹ́ ni bí ẹ, ọ̀rẹ́ ni bí ẹ. Ìwọ ní àṣé mi ń wà ń gbòòrò tí gbogbo àwọn alálẹ̀ dẹ̀ mọ̀ pé inú ọ́fíìsì mo wà. Mo tún sọ fún ọ pé stúdíò ni mo wà. Oníṣàlẹ̀ bẹ̀rẹ̀ sí ní ya kínní yẹn sì ṣe mo á wò pé irú orí burúkú ò lè rí. Ṣé tiẹ̀ mọ̀ bá wá stúdíò ni? Ṣé kò ní nǹkan tí mo wá ṣe stúdíò ni? Mo dẹ̀ ní kò possible. Mo dẹ̀ fi ìdùnnú mi hàn lórí pé mo fẹ́ ya irú ẹni yẹn ni tó ló wà mẹ́yẹ gangan gan. Ọwọ́ àdìsẹ́ mo lè mọ̀ yá sí ni mo ní kò yẹ possible. So tó bá ń gbọ́ pé nǹkan kan ń dún tó jọ pé mò ń travel, ẹ fáànù ọ́fíìsì mi, torí wọ́n ti múná lọ, AC ò ṣiṣẹ́, so generator wa yẹn ò dẹ̀ gbé AC. Fáànù la máa ń lò tí iná bá ti lọ. So ẹ wo bó ṣe sọ mọ́ránmọ́ bí ẹni pé ó rí mi lórí ibi tí mo ti ń drive lọ. Ẹ wo ọ̀rọ̀ woman yìí tó sọ, Yorùbá Wuyì. Ó ní ta ni ń wo Yorùbá Wuyì mọ́? Ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ bá mi wo you are as good as your last work. Ẹ lọ bá mi wo iṣẹ́ tí Yorùbá Wuyì ṣe last lórí YouTube. Ẹ lọ bá mi wo how many views lórí mbẹ̀. Ẹ lọ wo èyí tí olórí controversy tó olórí burúkú yìí ṣe lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ yìí náà. Ẹ lọ bá mi wo, kẹ́ ẹ bá mi wo how many views ló wà mbẹ̀, ká wá wò pé ok, nínú ohun o, nínú Yorùbá Wuyì o, ta láyé ti gbàgbé, ta láyé ò fẹ́ wò mọ́? Ṣebí kinní ló sà máa kọ́, kì í kúkú sà wá, kì í ṣe ẹnìkan ní ó sọ pé iye báyìí ni. Èyí náà ó fojú ara yín rí, ẹ mẹ́ni tó ti tán nínú àwọn méjèèjì. Yorùbá Wuyì, ọmọbìnrin alálùbáríkà. So kò ọ̀rọ̀ rẹ̀ ò lè dùn mí, ọ̀rọ̀ rẹ̀ ò lè dùn mí, torí pé àwọn èèyàn àwọn kan máa rán wọn létí ni. Tó o bá sọ̀rọ̀ kan pé ah ok, ẹ dá ẹ lọ wo ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ wọlé, ẹ wọlé. Gbogbo ọ̀rọ̀ tó wá sọ, tó bú mi yìí, tó ṣe gbogbo èyí náà, àti ètò olèmí àti ètè tí mo gbé jáde tèmi ẹ pẹ̀lú ẹ ti sọ̀rọ̀, màá ọmọ kan wà bí sìn tí màá ní kó ka àwọn kinní tó wà lórí ẹ̀, messages tó wà lórí ẹ̀, kán ka mẹ́wàá mẹ́wàá, ká wo advantage tí èmi ní láàrin aráàlú, ká wo advantage tí wọ́n ní. Màá ní kán ka 10 10, torí ọ̀rọ̀ burúkú tí àwọn kan ń sọ sí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́, òun ni mi ò ṣe fẹ́ fẹnu ara mi kà bọ̀. Màá ní kẹ́nìkan ka àwọn kinní yẹn. Tí n bá ti wá ní kan kà, ẹ̀yin náà wá lọ wo orí YouTube tèmi àti tiẹ̀ tó ṣe YouTube tí mo ti gbé ọ̀rọ̀ tèmi pẹ̀lú ẹ̀rọ jáde àti èyí tí òun ṣe tó fi bú mi yìí. Ẹ lọ wo méjèèjì kẹ bí bọ́ bá ti jẹ́ pé irọ́ ni, mo fẹ́ kí wọ́n fọlọ́pàá gbé mi. Nítorí fẹ́ kà yẹn, tó bá jẹ́ irọ́ ni, mo fẹ́ kí wọ́n fọlọ́pàá gbé mi. Tẹ̀pẹ́ mi ni mo tún ń sọ yìí. So ẹ jẹ́ kó tún sọ̀rọ̀ síwájú díẹ̀ sí, ẹ jẹ́ kó sọ̀rọ̀ síwájú. Mi fẹ́ kíkiní yìí gùn jù, Ọlọ́run gbọ́, mi ò fẹ́ kó gùn jù, ṣùgbọ́n at least ó sà gbọ́dọ̀ ní, ó gbọ́dọ̀ ní.
Mi báyìí, owó ni fún wọn, àmọ́ owó Àìsàn lè máa fi kó.
Tá a bá ti bú òun, owó ni fún wọn.
Ìwọ tó wúlò tó dówó fúnra rẹ lọ́ọ́ máa dówó fáwa.
Bàbá Sokoti àṣegbàjí sọ̀rọ̀ lórí WhatsApp, àṣẹ Sokoti ti record gbogbo ọ̀rọ̀ tá à ń sọ. Ṣe fẹ́ gbọ́ nígbà tí máa jí lánàá? Kí ni mo lè sọ?
Ṣé bí wọn náà ló sọ pé kí mo lè record?
Tẹ̀ǹdà apá kan sí pé mo ní brother kan, Ramsat ló ń jẹ́ o. Mo ní Ramsat yẹn, màá ní pé kẹ́ẹ̀jọ sọ̀rọ̀ pé in short ẹ máa record ẹ̀. Ẹ gbọ́ mi o, mo ní ẹ máa record Ramsat yẹn, ọ̀gbẹ́ni tó kúrò lórí aago yìí, pé ẹ record ọ̀rọ̀ ẹ kẹ́ lè play ní show yín. A kàn ń sọ̀rọ̀ ní gbára, ó kàn gbóhùn só, ó kàn change ẹ̀ channel mọ́ mi lọ́wọ́ ni. Ó ní ẹ̀yin Ọ̀yọ́, pride yìí ti pọ̀ jù, ẹ ti máa ń ṣe kinní kan, ẹ ti máa ń ṣàgbọ́jù. Pàrọ̀ tí bàbá Sokoti alátàní dọ̀mọ̀ tó máa sọ̀rọ̀, ó ní ọdún mélòó gan ló gbà lọ́wọ́ ọmọ mi? Tó bá máa jù mí, tó bá máa jọ ọmọ mi lọ, ọdún díẹ̀ ló máa gbà lọ́wọ́ ọmọ mi. Ó ní 41 years làkọ́bí òun. Mo ní bàbá, 40 years làkọ́bí tèmi náà. Mo ní so definitely ẹ̀yin gangan lẹ gbọdún díẹ̀ lọ́wọ́ mi. Ọ̀rọ̀ yẹn kò gbé gbogbo.
Ẹ ṣe rí, inú mi tún dùn, ẹ tún gbọ́ yẹn. Yín tiẹ̀ wàá lọ wo orí fídíò mi, ń play yẹn fún yín ní after eléyìí, ń play yẹn fún yín kékeré tẹ́ ẹ gbọ́ wípé ó sọ pé ibi tó ti sọ̀rọ̀ wípé 57 years of age lòun, tí mo wá sọ pé díẹ̀ ló fi ju ọmọ mi lọ, pé ọmọ tèmi 42 years làkọ́bí mi. Kì í mi ì dẹ̀ kánjú bímọ, mi ì sí àwọn tó kánjú bímọ, mi ì sọ kì í mi ì sọ ọmọ 22 years kí n tó bímọ, kì í sọ ọmọ 25 years kí n tó bímọ. So mo ti ṣiṣẹ́ ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá ni mo ti bí ọmọ. Ilẹ̀ Haúsá, mo ti wà nílẹ̀ Haúsá more than bíi 10 years nígbà yẹn kó tó di pé mo marry. Mo ti kọ́kọ́ ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá títí títí kí n tó lọ ilẹ̀ Haúsá yẹn. So mi ì ṣe ẹni tó bímọ òkè. Bóòlù tiẹ̀ ṣe lè bímọ ní bóòlù ní ayé ìgbà táwa tí irú wa ń fẹ́yàwó, bóòlù ṣe máa bí ọmọ? Ìwọ gan máa jẹ́ at the age of 20 years wàá bímọ. Bóòlù ṣe fẹ́ ṣe kó tó lè fẹ́yàwó? Wàá mọ̀ lo 25, 30 years kó tó, because àti fẹ́yàwó ọ̀tìlẹ́jọ́ owó ọbẹ̀ ní nǹkan. So 83 ni mo dẹ̀ bí àkọ́bí mi, 83 ni mo bí àkọ́bí mi. So ìwọ tó wá sọ ń sìn wípé ọmọ tiẹ̀ náà 40 years ni, ó ti wèrè, olórí burúkú ti gbàgbé wípé òun sọ wípé 57 years lòun, lèmi fi sọ wípé díẹ̀ ló fi ju ọmọ mi lọ. So ó tó ti wá gbé ń sìn pé òun sọ fún mi wípé màá play ẹ̀mí tẹ́ ẹ ti máa gbọ́ tó sọ pé 57 years of age lòun o, ọmọ rẹ̀ tó ti di 40 years nísìn, ọmọ 40 years, ọmọ 57 years tó bí ọmọ 40 years. Ẹ bá mi yọ, ẹ wà kó change ẹ̀ lé lọ́wọ́. Ṣé bí wọ́n ṣe bímọ nù ran wọn nù nínú ìran àwọn àlìmọ̀rúfù? Ibi tẹ́ ti mọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ ò jọ mí lójú nìyẹn. Ọ̀rọ̀ àwọn Fúlàní ni wọ́n á máa fẹ́ ọmọ láti ọmọ ọdún 7, ọmọ ọdún 7, wọ́n lè má ní nǹkan kan papọ̀ pẹ̀lú ẹ̀ títí bí oṣù, bí ọdún kan, ọdún 2, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìran àwọn Lárúbáwá ni wọ́n. Èmi èdè sí ìran Lárúbáwá. So àwọn bíi tẹ́ẹ̀tì máa mọ̀ pé ó purọ́ láyé, wọn gbọ́ lọ́run nìyẹn. Ọ̀rọ̀ yẹn tó ti yá change yìí sìn. Ẹ̀rí ẹ̀jẹ̀ tí ẹ kọ́kọ́ fi hàn yín, ẹ̀jẹ̀ fi hàn yín, ẹ wò.
First born mi díẹ̀ lẹ́bi jùlọ. First born mi díẹ̀ lẹ́bi. Àní ẹ máa ń ẹ ti máa ń lo pride jù lórí ọ̀rọ̀ ọ̀sẹ̀ bá sọ.
Bàbá Sokoti, wọ́n yẹ pé ẹ fẹ́ fún mi ní ẹni ta lèmi ẹni fọ́pọ̀ ní díẹ̀ mo fi jù lọ.
Wàláhì, díẹ̀ ló fi jù lọ.
Ẹ bá bàbá, I'm 57 years ní ìjọba.
Wàláhì, 42 years ní first born mi, 42 years.
Ẹ bá dán ọmọ 42 years ọmọ yìí.
Ọdún mélòó ló fi jùlọ? Ọdún mélòó ló fi jùlọ?
Ẹ dákun, ẹ̀yin èèyàn, mo tún fẹ́ kẹ́ ẹ ní sùúrù. Ibi tó tún ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi rèé o. Lẹ́yìn tẹ́ ti rí ètò ẹ̀rí tẹ̀yìn tán ni o, ibi tó tún ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lélẹ́yìí o.
Ọ̀rọ̀ tí máa yẹn sọ, ó parọ́ mọ́, kó pe máa yẹn kó lọ ọdún Ògún, kí Awíkókó àbí Sokoti kó gbé lọ ọdún Ògún àti wọn sọ yẹ kó níbẹ̀. Olórí burúkú olóbò rúrùn tó jókòó pàpà sílẹ̀, wọ́n níyẹn náà ti tún sọ̀rọ̀ àní bẹ́ẹ̀ sọ ṣe àgbóhùn rọ̀rọ̀ sọ mọ́. So right now sì Aláàfin lẹ fẹ́ bú ẹ ní Israel, Aláàfin lọ́wọ́ o.
Sokoti, sọ rántí nígbà tá a lọ sí ọ̀dọ̀ Sunday Igboho ní Kútọ́nù, Masbedi á gbé sú ẹ níbi tó ti mọ̀ pé bàbá tí mo ti mọ̀ pé bàbá yìí, bàbá àgbàlagbà tí ò dànù ni ẹ. Ọmọ yẹn gbé sú ọmọ yẹn lẹ̀ bẹ́ẹ̀. Sokoti, ó máa gba 200,000 lọ́wọ́ ọmọ yẹn kéré, ọmọ tó tó bí wọn lè ló ń fọ́nù pọ́ ọmọ yẹn kan 42 years ni. Ó gba 200,000 lọ́wọ́ mass burial. Ó gba 200,000 lọ́wọ́ mass burial just because ọmọ yẹn gbé sú ẹ lórí YouTube, òun ló máa flag ẹ̀ down. Ọmọ yẹn bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, Sunday Igboho tún bẹ̀bẹ̀, ó gbà until ìgbà tó gbowó.
Mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ o.
Ọmọ yẹn ò tètè rí message mi ni bí ìbá ní kó send receipt yẹn báyìí kí n fi hàn yín kẹ́ máa wo bàbá Sokoti tí ò ti náwó náà tán. Lọ́jọ́ kìíní àná tó gbé Yorùbá Nation wá, ìwọ bàbá Sokoti yìí, ṣé o rántí pé ńgbà tálájì mi ní dárúkọ aláàjì yẹn tó gbé ẹ sórí aago pé wọ́n ní mọ́tò ẹ bàjẹ́, mú ta ló ń jẹ́ Sokoti, kí ló kèmí pẹ̀lú ẹ̀? Eré tó ń ṣe gbọ́n ọgbọ́n ló fi kọ́ wa. Ó máa rí ẹgbọ́n kankan nínú eré tó ń ṣe. Ìgbà tí ò gbé ẹ mọ́, ó wá fẹ́ di blogger, ó máa yọ ẹlẹ́sẹ̀ ẹlẹ́ o. Àwa ò jà, àwọn ò bọ́ ní jà, àdẹ̀bá Aláàfin jà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìwò ọwọ́ mi lè lókè fún gbogbo ọba méjèèjì.
Ṣé ẹ gbọ́ lórí burúkú? Ó lóun ọ̀bọ̀ níjà wọn ọ̀bọ̀ láàfin jà. Ẹ̀yin èèyàn, ṣe rí orí pé aṣiwèrè gbàgbé. Mo màá ṣe kinní, mo fẹ́ ṣe kinní kan sìn tí ẹ fi mọ̀ pé ọpọlọ mi pé ju bí àwọn àrùn rádaràdàn yìí ṣe máa worú mi lọ. Mass burial tó sọ̀rọ̀ yìí, ọmọ ọlọ́mọ tí mo ti sọ pé mo ti forgive ẹ̀, tí mo dẹ̀ ti forgive ẹ̀. N tó ṣẹlẹ̀ láàrin èmi àti mass burial rí sà. Mass burial ńgbà yẹn, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ń sọ̀rọ̀ àwọn Uncle Jídé, Uncle B, Yínká Quadri, pé tán bá wá sí ìlú àwọn nílọrin, àwọn máa pa wọ́n ni, àwọn máa ṣe kinní kan ni, àwọn máa ṣe kinní kan ni. Ok, ó wá gbọ́ pé wọ́n ti report case yẹn fún IG, wọ́n ti wá send sí pé wọ́n ń wà òun wá ntọ́ sọ́ di èrò Kútọ́nù nìyẹn tó fi sálọ Kútọ́nù. Now, ọmọọṣẹ́ rẹ̀ kan ni wọ́n gbé. Àwọn á wò pé ọmọ ìkọ́ ló sọ̀rọ̀. Àwọn ọ̀gá wa àti ọ̀rẹ́ mi kan tó wà nínú wọn, Yínká Quadri, àwọn ọ̀gá mi, Uncle B, Uncle Jídé, Yínká Quadri àti àbúrò mi Igwe, wọ́n wá decide láti dáríjì ọmọ obìnrin tí ń bá ṣiṣẹ́ ńgbà yẹn. Ń ló ń fi sápò Nàìjíríà. Ó wá pè mí, ó wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi pé òun ṣẹ̀ wọ́n, kí n dákun, kí n dákun, kí n bò ń bẹ àwọn èèyàn yẹn. Mo ní à, kí ló ṣe fún wọn? Ó ní à, òun ṣe nǹkan kan fún mi. Mo ní irọ́ ló pa, pé ṣé bí mo rí, èmi náà rí nǹkan báyìí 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 tó ṣe ń gbà yẹn. Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n, nígbà tí mo wá, nígbà tí kí ló wá dé tó ń parọ́ fún mi? Ẹni tí ó bá fẹ́ bá yẹn ju nǹkan, èèyàn á là ń fún kó lè mọ ibi tí ó ti bẹ̀rẹ̀ ni. Mo ní anyway, kò sí nítorí tí mo lè wá sọ́dọ̀ mi. Mo mọ̀ pé ẹnìkan ló sọ fún ọ pé Sokoti nìkan ló lè gba anything lọ́wọ́ àwọn tó dárúkọ yẹn. Kò sí tí mi ò lè gbà lọ́wọ́ wọn, ṣùgbọ́n so ready láti ṣe rejoinder, kó o sọ̀rọ̀ padà, kó o sọ fún mi pé kò irú ẹ̀ ò ní wáyé o, ò ní irú ẹ̀ ò wáyé o, pé kán má bínú, kán forí jì ẹ́, pé ẹnu ló gbé ẹ, pé o dẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Mo ní tó o bá lè ṣe, kó o fi sórí íńtánẹ́ẹ̀tì, kó o ṣí àmì lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo máa pe àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n láwọn ò ní ṣe, torí pé ìfẹ́ wà láàrin wa gan. Ìfẹ́ àbúrò wà láàrin èmi kan, ìfẹ́ ọ̀rẹ́ wà láàrin èmi kan, ìfẹ́ àwọn ọ̀gá mi wà láàrin àwọn méjì. Kò sí ẹni tí mo lè bá sọ̀rọ̀ tí ò ní gbọ́nu wọn. Ok, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. Àhà, òun máa ṣe ń sìn tó máa kí n fún ní 10 minutes, tó máa ti ṣe tán sìn, òun máa send ẹ̀ sí mi. So ìgbà tẹ́mi ti wá mọ̀ pé ó ṣe ìtọ́ tó ti sọ yẹn fẹ́mi, èmi ti wá pe àwọn, mo pè wọ́n sórí conference call, mo wá bá gbogbo wọn sọ̀rọ̀, mo wá bẹ̀ wọ́n pé à, reason tí ntọ́ ẹ̀mí mọ́, Ọlọ́run ti sọ pọ́rọ̀ yẹn ó parí ni wọ́n fi jẹ́ pé ipasẹ̀ mi ni ọmọ yẹn tọ̀ wá o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ forí jìn. So irú ọ̀rọ̀ tí mo ń sọ yìí náà ń sìn, tán bá tún nírọ́ ni, màá tún lọ wọnú áká èmi àtọdún yẹn, màá tún restyle, màá tún gbé ọ̀rọ̀ yẹn jáde. So now, mo ti wá bẹ̀ wọ́n, wọ́n ti rí tó bá ti ṣe, àwọn máa gbà. Tó bá ti ṣe rejoinder yẹn, àwọn máa gbà. Kí n gbàgbé lórí ẹ̀ nǹkan kan, báwọn máa withdraw case yẹn lọ́dọ̀ IG. N tó sọ lérò Kútọ́nù ni mò ń sọ fún yín yẹn o. So All of a sudden, mo kàn pé nígbà tó tó bíi 3 hours tí mi ò rí kíní ẹ̀ mọ́, "Ah, lágbájá, ó ṣe kíní ẹ̀ mọ́ ni." Kò gbé aago. Mo pé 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 pé, kò gba aago. Ọjọ́ kìíní kò gba aago, ọjọ́ kejì kò gba aago, ọjọ́ kẹta kò gba. Mo ṣe dànù nìyẹn. Mo wá pe àwọn yẹn, mo wá bẹ̀ wọ́n pé, "Ẹ dákun, ẹ má bínú, èmi ni mo gbọ́ kíkú òjò tí mo dá mi agbádá nù, ẹ má bínú, ẹ foríjì mi." So ọmọ yẹn ò padà pè mí mọ́, kò lè padà sí kinní yẹn, ẹ má bínú. So ìyẹn wá lọ. Now, kò ní opportunity àti bá mi sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, gbogbo fídíò tí ń bá ṣe pátá ló máa ń gbé sórí ìkànnì ẹ̀. Inú mi dùn, Yorùbá Wuyì ń bẹ láyé, kò tí ì kú. Àwọn tí wọ́n dẹ̀ dá sí náà, ẹ̀rí ọkàn ọmọ jẹ́ wọn. Mo wá, ẹnìkan ló wá pè mí sí àkíyèsí pé kí n lọ wo orí kíní ẹ̀, pé tí n bá ti ṣe tán, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ń gbé, ó dẹ̀ máa gbé complete ni. Ah, nígbà tí èsì pé kò sí copyright law láyé mọ́. Ah, I am the copyright owner of my content now. Mi ò disturb tiẹ̀, mi ò lo tiẹ̀ now, ó ṣe máa lu tèmi. Nígbà tí máa lọ wò ó, mo bá iṣẹ́ mi 19, 1 to 19 different iṣẹ́ tó gbé. Ẹnìkan ló pe ọmọ mi tó sọ fún ọmọ mi tí wàá bá mi sọ, tá a fi lọ wò, tá a fi rí 19. Ah, bí mo ṣe report case yẹn fún kí ló ń porúkọ ẹ̀, fún YouTube nìyẹn. Àṣé ó ti ní strike méjì lẹ̀. Eventually, tí strike kẹta bá ti wá báyìí, wá gba ìkànnì yẹn lọ́wọ́ ẹ̀ ni. Ó tó máa ṣe bẹ̀rẹ̀ látòrí àwọn subscriber méní méjì mẹ́ta ló ṣẹ̀ bá bẹ̀rẹ̀. Ó dẹ̀ ti ní bíi bóyá bíi 90 something àbí 100 and something gbà yẹn. Gbogbo ìgbà táwọn wúyè, mi ò ní ju 6,000 plus lọ subscriber. So bí ó dẹ̀ ṣe ń gbé yẹn, bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe ń wò tó. Nígbà tí n bá wá lọ wo orí iṣẹ́ yẹn, màá wá rí i pé àwọn èèyàn tó wò ó lọ́dọ̀ tèmi, màá rí i pé taasi bíi 20 ẹ̀ ló wò lọ́dọ̀ ẹ̀. Èmi tí mo ní 7,000 subscriber and 6,000 plus subscriber, àtẹni tó ní 100 plus, sáfẹ́ fi wéra wọn thousand ní o. So bí ẹ bá dẹ̀ ti strike, ẹ bá dẹ̀ ti ṣe kíní bẹ́ẹ̀ yẹn, àwọn YouTube máa fún ní warning pé within so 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 time, tí ò bá ṣàtúnṣe, àwọn máa gbégi lé kíní ẹ̀. But òun ti wá ní strike méjì lẹ̀. Ẹ̀kẹta yẹn tó bá ti gbà báyìí, wọ́n á gba YouTube yẹn lọ́wọ́ ẹ̀ complete ni. Tí ó bá tó lórúkọ míì láti tún bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀ subscriber mi ní méjì mẹ́ta lókù. So but n tó ti ṣe sí mi ń jọ́ sí tí ò padà pè mí, kò lè dá mi pè, kò lè pè mí. Chief Sunday Igboho wá pè mí. Ibi tí Chief Sunday Igboho fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọjọ́ yẹn wá dùn mí gan. Voice yẹn wà lórí aago mi láti gbà yẹn, ó máa wà lórí aago mi láti gbà yẹn. Èmi máa lọ archive fóònù mi ni tí n bá fẹ́ wá nǹkan. Kò sí gbogbo tèmi èèyàn bá jọ sọ rí rí ló máa gbé jáde tí n bá lọ wo archive mi. So wọ́n wá pè mí, Chief Sunday Igboho wá pè mí. Wọ́n á ní, "À, bàbá Sokoti." Mo ní, "À, báwo ni ṣe wà? Ókè o." Pé à, ẹ gbọ́, kí ló tẹ lọ strike ọmọ yẹn? Ẹ ṣáà mọ̀ pé gbogbo wa jọ ń ṣe iṣẹ́ kan náà ní kíní kan. Mo wá ní, à, Chief Sunday Igboho, kíní yẹn ò rí bẹ́ẹ̀ yẹn. Ó ń ṣiṣẹ́ tiẹ̀, mò ń ṣiṣẹ́ tèmi ní mi ìyàwó lọ́wọ́ ẹ̀ sí tèmi, òun náà ìyàwó lọ́wọ́ mi sí tiẹ̀. Iṣẹ́ mi 19 ló ti lò, kí ló ṣe máa lò? Wọ́n wá, Chief Sunday Igboho wá sọ wípé, "Ah, Sokoti, àkílódé yìí náà sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ yìí náà ń lo picture mi? Ṣé bẹ́ẹ̀ yìí náà ń lo picture mi lórí àwọn sẹ́yìn tẹ̀ ṣe yẹn? Ṣé tèmi bá ní kẹ́ yọ picture mi kúrò mẹ́?" Ah, ẹni ẹ wá dùn mí. Mo wá pe ọmọ mi, àwọn tó bá ṣàkíyèsí ńgbà náà wọ́n á mọ̀. Mo wá pe ọmọ mi, mo wá ní kó lọ bá mi yọ gbogbo àwọn, torí gbogbo ìgbà yẹn náà mi ń sábà ń sọ̀rọ̀ Chief Sunday Igboho. Ibi tí n bá ti sọ̀rọ̀ Chief Sunday Igboho nìkan ni mo máa ń fi picture wọn sí. So mo wá ní kó ọmọ mi ó lọ yọ. Ọmọ mi wá yọ gbogbo ẹ̀ pátápátá, wá yọ gbogbo ẹ̀ pátápátá. Bó ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí àgbàlagbà, Inú èèyàn máa máa rọ̀ díẹ̀ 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 ní àwa àbá mi sọ̀rọ̀ mọ́, èmi náà bá wọn sọ̀rọ̀ mọ́, àjọ sọ̀rọ̀ mọ́ títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àti ìjọ sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi wò pé kì í ṣe torí Chief Sunday Igboho ni mo ṣe wá sí Yorùbá Nation. Mo wá Yorùbá Nation tèmi fúnra ara mi nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ni. So tí èmi àti Chief Sunday Igboho bá tiẹ̀ ń jà, kò dí iṣẹ́ táwa méjèèjì ń ṣe fún àwọn ọjọ́ ọ̀la dáadáa fún Yorùbá lọ. So mi ta sí wọn, mi ever bú Chief Sunday Igboho lórí íńtánẹ́ẹ̀tì rí. Mi ever bú Chief Sunday Igboho lórí íńtánẹ́ẹ̀tì. So but kíni yẹn wá dé relationship mi àti Chief Sunday Igboho kù. In fact, ọ̀rọ̀ yìí mo sọ fún bóyá 1010 ni mo sọ fún ni, bóyá bàbá Ìjẹ̀ṣà, bóyá bàbá Èkìtì. Mo sọ statement yìí fún wọn. Ẹnìkan náà méjèèjì mo sọ fún wọn, á máa gbọ́ tí mo ń sọ yìí. Mo sọ bó ṣe wáyé exactly tí yẹn tiẹ̀ pè mí pé àánú òun sì máa pe Chief Sunday Igboho, òun máa parí ẹ̀ mọ́ àní à ń ṣèjà mọ́, torí mi ò lè bínú sí Chief Sunday Igboho pẹ̀lú nǹkan tó gbé dání yẹn. Ṣé bí nǹkan tèmi ń fẹ́, ọjọ́ iwájú rere tèmi ń fẹ́ fún àwọn ọmọ tèmi, ṣé bí ní Chief Sunday Igboho ń jà sí yẹn? So kí wọ́n á tó torí pé ó ti ṣẹ̀mí lẹ́sẹ̀ kan sìn kí n dẹ̀ mọ́ bàjá lórí yẹn, èmi ò ń ṣe yẹn. So mo rò pé nítorí pé bí mo ṣe sọ tó fúyẹ́ lọ́kàn mi yẹn ni ò jẹ́ kí ẹni yẹn náà padà bá wa sọ nǹkan kan lórí ẹ̀ mọ́. So lẹ́yìn ìgbà tẹ́ni yẹn bá mi sọ̀rọ̀ ni mo tún bẹ̀rẹ̀ sí ní padà tí n bá sọ̀rọ̀ lórí Chief Sunday Igboho, máa fi picture wọn sí, máa fi picture wọn sí láti gbà náà. So o ò lè tì mí lu Chief Sunday Igboho, orí ẹ ti dàrú. O ò lè tì mí lu Chief Sunday. Chief Sunday Igboho lọ́pọlọ ju bí rádaràda tiẹ̀ yẹn lọ. Bí Chief Sunday Igboho gan bá rí tó ń ṣe láàrin ọmọ Yorùbá yìí, inú ẹ̀ ò lè dùn, because ilẹ̀ Yorùbá tó ń fẹ́ kí máa rè ó ṣọ̀kan ló ń divide àwọn ló ń gbójò, ló ń ti ń gbójò fáìnà yìí. So now, ṣe wá rí, ẹ má bínú, ìgbà tí ọ̀rọ̀ tí mo wá tí Chief Sunday Igboho bínú kọ́ọ̀tì aago yàn yẹn ni. So èmi náà dẹ̀ filẹ̀. Ó wá di lóru, ní nǹkan bíi tòtù lóru ní Yorùbá Wuyì wá pè mí. Ha, obìnrin yìí, bóyá ẹ̀kan àbẹ́ẹ̀ méjì lèmi pẹ̀lú wọn tí ìjọ sọ̀rọ̀ yìí before then. So ìgbà yẹn náà dẹ̀ ní nǹkan tó ń sọ fún mi ni pé àwọn fẹ́ gbé mi wá sórí TV wọn, TV station wọn. Mo á lókè, mo á lókè. Èmi pẹ̀lú ẹ̀ tí tàbí ẹ̀mejì pé bàbá Sokoti, ẹ̀yin wọn máa lo ẹ̀yin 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 fún mi. Mo ní, "Ah, bí life tèmi ṣe rí nìyẹn. Ẹbí Yorùbá Wuyì léyè iye ìgbà tó bá mi jà lórí kí n má máa lo ẹ̀yin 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 fún wọn. So Yorùbá Wuyì ló wá bẹ̀ mí. Yorùbá Wuyì bẹ̀ mí gan-an. Yorùbá Wuyì ló wá jẹ́ kó yé mi wípé, bàbá, ẹ wò gbà tí ẹ ti bẹ̀rẹ̀, ẹ wòye follower tẹ́ ẹ tí ì ní, kéèyàn wá nírú follower yẹn kí wọ́n dẹ̀ jẹ́gi fún lẹ́ẹ̀kan náà pé bàbá, begin again ni ó máa jẹ́ fọ́mọ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ nírú ẹ̀ lọ́mọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n á ní kán lọ kà á. Àwọn náà wá sọ fún mi pé à pé kò ní àwọn ò ní ìdí àti lọ ka iye ẹ̀. Mo ní òkè, ẹ sọ fún wípé iye owó tó gbà lórí àwọn ìkọ̀ọ̀kan yẹn, kó jẹ́ ká jọ pín sí méjì, torí owó oògùn tèmi ni, ìdẹ̀ yáwó lọ́wọ́ rẹ̀, òun náà yá lọ́wọ́ mi. So woman yẹn wá bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí. Mo wá promise woman yẹn pé okay. Woman yẹn ló wá jẹ́ kí n mọ̀ pé strike tèmi ní ẹ̀kẹta, pé ọ̀túnla ni, bóyá ọ̀la ni wọ́n nìkan dẹ̀ fún máa lókù, lẹ́yìn ọ̀la báyìí wọ́n máa yánkè ni. Woman yẹn wá pe ọmọ mi. Mo pe ọmọ mi mọ́júmọ́ níjọ́ yẹn. Mo á ní kí ọmọ mi, tọ́rọ ọmọ mi wà school, mo á ní kí ọmọ mi kó withdraw strike yẹn. Ọmọ mi wá withdraw ẹ̀. Kìíní yẹn wá ẹlẹ́kẹta wá kú mbẹ ni ò jẹ́ kí wọ́n gba YouTube ẹ̀ nígbà yẹn. Nígbà tí wọ́n wá gba YouTube ẹ̀, Yorùbá Wuyì wá pè mí pé kí n send account number mi sóhun, òun fẹ́ fún mi ní owó káàdì. Mo wá send account number mi sí Yorùbá Wuyì. Yorùbá Wuyì wá send 200,000 sí mi.
Owó tí Yorùbá Wuyì send sí mi, orúkọ owó yìí Yorùbá Wuyì ló ń bẹ, because wọ́n send receipt kí n lè mọ̀ kó àwọn send owó yẹn sí mi. Ìyẹn náà máa wà lórí aago mi. Mo kàn ní láti lọ báǹkì láti lọ wò, torí mo ti ní date ìgbà yẹn lọ́wọ́. Ọ̀rọ̀ tí èmi àti Yorùbá Wuyì wá sọ lẹ́yìn tí mo rí owó tó send sí mi, láfítà tí mo ti fi ọmọkùnrin yẹn sílẹ̀, torí ọmọ téèyàn bá ti gbọ́kàn kó mi kan, mo ti gbọ́kàn kó mẹ́rin yẹn, mo ti gbà pé mo forgive ọmọ yẹn. Bá àti ẹ̀jọ́ sọ̀rọ̀ mọ́, mi ò ní kíníkíní ọmọ yẹn nú mọ́ rárá, ṣùgbọ́n kọ́ sá lè ní èlé mi náà ló ṣe gbé jáde. Ẹ̀yin èèyàn, mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀. Mo fẹ́ nígbà tí mo padà pé Yorùbá Wuyì, nígbà tí mo rówó tó send sí mi, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí èmi àti Yorùbá Wuyì jọ sọ lọ́dún náà. Màá sọ date fún yín. Mò ń bọ̀, ẹ dákun, mò ń bọ̀. Ẹ má bínú o. Ṣe rí, mo fẹ́ clear yín láwọn nǹkan kan, kẹ́ ẹ lè mọ who is who láàrin àwa, kẹ́ ẹ lè mọ ọmọ ọkọ àtọmọ àlè nínú àwa tá a jọ wà lórí YouTube yìí, kẹ́ ẹ mọ ẹni tó jẹ́ pé ohun tí ó jẹ ní owó oúnjẹ ní ń wá. Èmi ti ọ̀rọ̀ tèmi ti kọjá owó oúnjẹ táwọn èèyàn fi ń ṣe mí láàánú, ti kọjá owó oúnjẹ. Owó tí mò ń rí, owó táwọn èèyàn ń fún mi, ó tó tí mò ń rí gbà, ó tó times 50 iye tí mò ń rí gbà lórí YouTube. Dákun, bá mi padà síbi kíní yẹn, ẹ má bínú. So ìgbà tí mo wá rí 200 yẹn, ah, mo wá wò pé, ah, ọmọbìnrin sẹ́ni 200 sí mi. Mo wá pe Yorùbá Wuyì. Ẹ dákun, ẹ gbọ́. Mo wá pe Yorùbá Wuyì. Ọjọ́ yẹn jẹ́ November 8, 2022. Mo nígbà tí mo lọ sí archive, tí mo lọ wò ó, November 8, 2022 ni ọ̀rọ̀ tí mo bá Yorùbá Wuyì tẹ́ fẹ́ gbọ́ yìí, tí mo bá sọ tẹ́ fẹ́ gbọ́ yìí, ọjọ́ yẹn ni. So ẹ gbọ́, níjọ́ kejì tí mò ń kí Yorùbá Wuyì, tí mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, owó tó send sí mi lóru yẹn, ẹ listen, kẹ́ gbọ́. November 8, 2022, November 8, 2022, ọ̀rọ̀ ọjọ́ yẹn lẹ́ ń gbọ́ yìí. Inú archive mo ti lọ gbé jáde.
Ojú òní tiẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run wo wọn ní fi ẹ́fẹ́lẹ́ ẹ̀rù wálé fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo èrè téèyàn máa ń jẹ ní ìdálẹ̀ ní Ọlọ́run ló dùn máa ṣe fún ẹ. Ọlọ́run ní sọmọ ẹ dọ̀tá ẹ. Gbogbo ohun tó ń ṣe lórí ọmọ, pẹ̀lú ògo Ọlọ́run, ìwọ ló máa jẹ́. Àsìkò tí ó bá tó àsìkò kí ìwọ náà jẹ wọn mọ́, ò ní wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Mo really appreciate ẹ o, ṣé gan, mo dúpẹ́ o, ṣé gan ìyá mi, ṣé.
Àgbàlagbà tó bá farabalẹ̀ ọmọdé tẹ̀ tó dẹ̀ farabalẹ̀ nígbà tó ẹ kọ́kọ́ tẹ̀ ṣe fún mi.
Wọ́n ti dá kinní ẹ̀ padà.
Òun kọ́kọ́ ló gbà mí lọ́wọ́ lẹ́sìn.
Èyà, èyà, èyà.
Ó ti jí pèmí láàárọ̀ tí mo fẹ́ sí.
Èyà.
Táìmù àwùjọ gbà.
Bẹ́ẹ̀ ni.
Ó wá pè pé tó pè mí, mo wá ní sọ́kọ́ mi dúpẹ́ lọ́wọ́ ìpè nọ́mbà yìí èyí ìlú náà wá pè mí ní ẹ̀sùn mo fi ní kọ́ọ̀tù.
Ok, yes, mo ìyá mi, ṣe lójú òní tiẹ̀, ṣe mo dúpẹ́, ṣe mo.
Mo rò pé ẹ̀yin èèyàn, ẹ gbọ́ kínní yẹn díẹ̀ díẹ̀. Ẹ ṣe mọ̀ pé à ń improve sí nínú àwọn equipment tá à ń lò ní ẹ̀rí pariwo díẹ̀ díẹ̀ díẹ̀, noise wà ń bẹ̀, ṣùgbọ́n gbogbo yín ẹ gbọ́n tí Yorùbá Wuyì wí nígbà tí mo kí, tí mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán. Reason tẹ́ fi rí pé mò ń ṣàdúrà ọmọ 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 fún ni pé ọ̀rọ̀ ọmọ ló fi kọ́ mi lọ́rùn pé à ọmọ yín lọ́mọ yẹn bàbá tó bá gbàjẹ́ lẹ́nu ẹ̀, bó ni ó ṣe rí lójú yín? Ilé fi rí pé ọ̀rọ̀ ọmọ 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 tó fi plead fún mi lèmi náà ń fi ṣàdúrà fún yẹn. So láftà tí mo dẹ̀ bá sọ̀rọ̀ tán, ẹgbọ́n tó wí tó ní à èmi gan ló yẹ kóun ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Pé àgbàlagbà tí bá ń tẹ́tí sí ọmọdé. Mo wá ní àṣé wọ́n ti dá kinní ẹ̀ padà, that is say wọ́n ti dá YouTube ẹ̀ yẹn padà. Ó wá ní wọ́n ti dá padà, pé àkódà òun ló bá òun sọ̀rọ̀ lọ́wọ́ nígbà tí èmi pé òun yẹn, òun kàn sọ fún pé kó dàn pé òun tó lóun fẹ́ kí mi, èmi mò ń pè òun yìí. So ọ̀rọ̀ tí olórí burúkú yẹn ń sọ ìyẹn o. Yorùbá Wuyì tó ń sọ̀rọ̀ ẹ̀, òun lẹ gbọ́ voice ẹ̀ yẹn o. 8 November 2022. So ẹ̀yin èèyàn, ẹ ajẹgbodò ọmọ ìwé ni kúnra mọ́ ti èmi àti Chief Sunday Igboho lura wa. The same aim lájọ ní, the same aim pé a gba òmìnira ilẹ̀ Yorùbá. Bó ṣe rí ní mind Chief Sunday Igboho, bó ṣe rí ní mind bàbá wa professor, bẹ́ẹ̀ lórí ní mind tèmi yìí náà pé ká gba òmìnira ilẹ̀ Yorùbá. So then gone are the days tẹ́ ẹ rò pé ẹ lè ti Chief Sunday Igboho anyhow. No, Chief Sunday Igboho is mature now, he's a doctor now, he is a doctor. At least tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí manner tí Chief Sunday Igboho ti attach mọ́ nǹkan tó ń ṣe báyìí, ẹ mọ̀ pé it's not just a pushover now. Kì í ṣe nìkan tó kàn lè forí ẹ̀ gbá tàbí ẹ̀ lè forí yẹn gbá. So bí ìyẹn ṣe rí nìyẹn. Tó bá jẹ́ pé o fẹ́ ridicule mi fáwọn èèyàn kan lè mọ ní mo ní kàńtà pẹ̀lú Chief Sunday Igboho, èmi pẹ̀lú Chief Sunday Igboho à ní kàńtà kankan. Nǹkan tó kàn jẹ́ kí a end up ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn ń jọ yẹn ni pé mo sọ pé à Chief Sunday Igboho, ó yẹ kẹ́ ẹ bi mí léèrè ọ̀rọ̀ bí kinní yẹn ṣe jẹ́ ni pé à owó ara mi mo fi ń ṣe nǹkan tèmi ń ṣe, tiẹ̀ náà owó tiẹ̀ ló fi ń ṣe, kò yẹ kó máa lo tèmi náà. Then ẹ dákun, mo fẹ́ kí tí Yorùbá Wuyì bá gbọ́ kínní, mo dákun kó mo fẹ́ kó sọ. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Mo sọ nígbà tí mo sọ fún Yorùbá Wuyì pé òkè kó jẹ́ kó pín àwọn owó tó gbà lórí ẹ̀, ṣebí owó tá a bá sáà lórí fídíò kọ̀ọ̀kan ó sàn wà ń bẹ̀ pé kájọ wò ó, ká owó yẹn ká dẹ̀ pín gbogbo ẹ̀ sí méjì, kó mú 50, kémi ó mú 50. Ló tún bẹ̀rẹ̀ sí ní tẹnubọ àdúrà tó ń tàdúrà fún mi, tó ń bẹ̀ mí kí n tó gbà rẹ̀. Ọlọ́run Elédùmarè gbọ́, tó bá jẹ́ pé a gbà láti pín ní 50-50, kò gbọ́dọ̀ fún mi less than $40,000. Owó burúkú burúkú lọmọ yẹn rí wà yẹn. Nígbà tó jẹ́ pé èmi máa rí, mo lè rí bíi 15,000, 20,000 views, òun máa rí 100 plus, roughly 200,000 plus lórí iṣẹ́ oníṣẹ́. Ọdún mo ti forgive ẹ̀, àdẹ̀ padà kọlura mọ́ látìgbà yẹn. So àgbo àwọn tó bá ti jẹ́ pé the same aim yẹn náà lání, àwa ò ní ìdí àti bára wa jà. Irú Almaroof yẹn lẹ́ mọ̀ pé èèyàn ní láti ṣọ́ra fún. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ ṣọ́ra fún Almaroof. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ ṣọ́ra fún Almaroof. Almaroof ni ó da ẹ̀yin gbogbo ilẹ̀ Yorùbá kọ Ọ̀yọ́. Mo fi Ọlọ́run Elédùmarè mo fi búra. Now, ibi tẹ́ ẹ ti kọ́kọ́ mọ̀ rèé, ẹ kì í ṣe kì í sì gbàtà bá wà jìnnà. Fídíò tí ó ṣe tó fi bú èmi àti Awíkonko yìí, àti fídíò tèmi ṣe tí mo fi gbé tèmi pẹ̀lú ẹ̀jọ́ sọ jáde, màá wo, màá lọ sórí méjèèjì sìn, màá wá open comment yẹn. Àwọn ọ̀rọ̀ kan wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n sọ tí wọ́n fi bú bàbá wa Aláàfin Ọ̀yọ́. Mi ní fẹ́ kẹ́ ẹ gbọ́ látẹnu mi, ṣùgbọ́n nítorí pé mo fẹ́ kà ní ọ̀tọ̀ ní báwọn yẹn ṣe máa rí ni mo ṣe pé ọmọ kan pé wàá bá mi kà kó ka 10 lórí tèmi tí mo ṣe yẹn, kí ni reaction àwọn èèyàn? Kó wá ka 10 náà pé lórí tiẹ̀, kí ni reaction àwọn èèyàn? Ká wá máa wo ẹ̀ńtáyé tẹ́wọ́ gbà, ká wo ẹ̀ńtáyé ti kọ̀ sílẹ̀ nínú èmi àti Almaroof. Dákun ń bọ̀. Ẹ ṣe rí ìdí pàtàkì tí mo fi sọ fún wípé òun ni ó kó bá Ọlọ́run má jẹ́ kó kó bá bàbá wa Aláàfin Ọ̀yọ́, kó dẹ̀ má destroy Ọ̀yọ́ Empire pátápátá, tí ó di ẹni tí gbogbo ọmọ Yorùbá máa kọ̀yìn sí. Ẹ listen, kẹ́ gbọ́ comment 10 péré lórí tèmi tí mo ṣe tó ń complain lórí yẹn àti lórí tiẹ̀ tó ṣe tó fi bú àwa. Ó yá, dákun, ẹ bá mi ka kọ́kọ́ bẹ́ẹ̀ lórí tiẹ̀ yẹn, nígbà tí ibi tó ti bú mi yẹn, tó ti bú èmi àti Àyíkòkò yẹn, ka àwọn comment tó wà lókè 1 to 10.
Number one.
Sọ̀rọ̀ sókè ní òkà gbọ́n tó ń sọ o.
Number one.
Number one.
Mọ̀rúfù, ẹ ti pa bàbá ọba báyìí. What is your game?
Mọ̀rúfù, ẹ ti pa bàbá wa báyìí, what is your game? Ení.
Two. Ọba Akeem Owóadé one ti pa bàbá ọba Ọ̀yọ́túnjí. Mọ̀rúfù, olórí burúkú ni ẹ́.
Èmi ò fẹ́ repeat yẹn torí orúkọ bàbá ọba wa wà ńbẹ̀, ṣùgbọ́n ẹ ti gbọ́ yẹn náà. Ó di méjì.
Àfìgbà tẹ́ pa bàbá ọba Ọ̀yọ́túnjí, Aláàfin Owóadé yóò ṣẹ̀wọ̀n.
Ṣe tún gbọ́? Ó di mẹ́ta.
Fẹnu Moruf, when is your story about your killing of Baba Ọba coming out?
Ṣe gbọ́? Di mẹ́rin.
Five. Àfìgbà tí ẹ̀yin ará Ọ̀yọ́ lu bàbá ọba pa.
Mẹ́fà.
Ẹ̀yin èèyàn burúkú.
Ó di mẹ́fà mẹ́rin.
Six, seven. History repeats itself. Aláàfin killed Chief Ashipa and Baba Ọba was beaten to death by new Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú ọ̀tẹ̀.
Ó di mélòó?
Ó di méje.
Méje.
Eight. Bàbá ọba Ọ̀yọ́túnjí tí ẹ pa ń kọ́?
Ó di mẹ́jọ.
Nine. Almoruf, ìwọ ló pa bàbá Ọ̀yọ́túnjí nítorí pé o fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gba ipò bàbá ọba Ọ̀yọ́túnjí lọ́wọ́ bàbá yẹn ni. Tí ẹ máa padà bá ẹ.
Ó di mẹ́sàn-án.
10. Last one. Whatever the situation might be, Owóadé messed up so badly. How could he arrange beating for an elderly man? Owóadé as unalive Arohunfale period.
Nínú ọ̀rọ̀ mẹ́wẹ̀ẹ̀wá tẹ́ ẹ gbọ́ yẹn, èwo ló jẹ́ ọ̀rọ̀ àpọ́nlé sí Ọ̀yọ́ tàbí bàbá wa Aláàfin? Comment tẹ́ ẹ gbọ́ pé from 1 to 10 nìyẹn o. Bá a bá máa kàdélẹ̀ bí wọ́n ṣe sọ nìyẹn o, 1 to 10 lè gbọ́ yẹn. Ó yá, ẹ so jẹ́ n fi ibi tí tèmi ṣé ọmọ ibi tí wà ní, dákun, wo ibi tí tèmi yẹn wà, kọ̀ wá wá comment. Ẹ̀yin èèyàn, ẹ wá list ẹ tẹ́.
Cast 20.
So o ti rí? Ẹ dákun, ẹ listen o. Comment wàá tún wá bá mi ka 1 to 10 lórí comment yẹn, ká fi wo ẹni tí ayé ń yín mú sí tàbí ẹni tí ayé ń kan sára sí náà méjèèjì.
One. Baba Shokoti, I appreciate you so much for saying the truth. Please don't mind Almoruf, he is just talking nonsense. Ife is the cradle of Yoruba land. Hence, Oni is the head of all Yoruba Obas. I am not from Ife. I am not from we need to say the truth. Kudos to you, sir, and kudos to Awikonko.
Thank you, I appreciate you too. Èmi nìyẹn o, ọ̀yá.
Two. Thank you, my brother. Ọ̀yọ́ for nothing sake. Ìgbéraga.
Ó di méjì bẹ́ẹ̀ yẹn o.
Ìkẹta, three. Truth be told, the likes of Alabosi Laji Abbas was the Ekweda of this fracas.
Ó di mélòó?
Mẹ́ta.
Mẹ́ta.
Four. Thanks to God for your life, for telling Oyo people the truth. May the grace of God multiply upon you.
Èmi ó di mélòó?
Ó di mẹ́rin.
Mẹ́rin.
Five. The same arrogance, hubris, stupidity and disrespectful treatment of the old Oyo towards fellow Yorubas of the yore was probably responsible, particularly for Afonja and Ilorin rebellion that regrettably have encouraged Fulani incursion and our today's shame. These perspectives and the lessons learned should not be lost on us. Responsible Yoruba leaders should take note.
Ẹ jèrè. Ó di márùn àbí?
Márùn.
Ẹ ṣe ẹ tẹ sọ mẹ yẹn, ọ̀rọ̀ tí mo sọ nípa Àfọ̀njá níjọ́sí tí mo ní enough is enough, enough of blaming Àfọ̀njá. Àbàbáríkú ni bàbá họ. So Ibi tó ọ̀nà tó náà believe pé òun máa gbà, ó wá padà já síkú. Forget it, wọ́n sá fún kú ni, nǹkan kan ló lé wọn. Ọ̀yá.
Six. May God bless you for speaking the truth. Enough of all this. Let peace reign and keep encouraging falsehood. Let us respect history and tradition. Almaroof and Laji Abbas are the ones that started this nonsense. The blatant disrespect and insult to Ife has gone on for too long. Let us make things right. Enough is enough.
Ó di mélòó?
Ó di mẹ́fà.
Mẹ́fà.
Méje. Seven.
Èkeje.
Bàbá Sokoti, ọmọ ọkọ Yorùbá gidi ni yín.
Mo dúpẹ́.
Thank you so much for handling this issue with wisdom. May you live long, sir.
Amen.
Exactly. Obas are territorial ambassadors. The office every Yoruba respects very well when the individual affected respect others by knowing that nobody is subordinate. Kábíyèsí Ọ̀jájá the great and humble king of Ife. Baba, you will live long.
Àmín.
God will continue to increase your wisdom.
Àmín, àmín.
Thank you for representing the royal family you came from very well, sir. God will allow peace to reign in Yoruba land. Ìkeje nìyẹn.
Ó di méje. Ẹ̀kẹjọ.
Eight. More blessings, sir. Baba Sokoti, we all need to tell all these people they are the one disturbing us in this Otu land, because I don't think we need to claim Yoruba name again.
Àmín. Ẹ ṣé.
Ire o.
Òótù òótù, ó fẹ́ òun ọ̀fẹ́ so ọ̀fẹ́ ìyẹn tó ń sọ bí ẹni pé ká tiẹ̀ fi Yorùbá rẹ̀ fáwọn Ọ̀yọ́ nìyẹn o, pé ká máa claim òótù. Ó di mélòó?
Mẹ́jọ.
Mẹ́jọ. Ẹ̀hẹ́n, ọ̀yá.
Ìkẹsàn-án, nine. Thank you, Baba Sokoti, for saying the true. Oyo is the cause of our problem in Yoruba land. Baba Oni needs to stop all the parties and take his responsibility to defend all Yoruba land. Ìkẹsàn-án nìyẹn.
Ọdún mẹ́sàn-án.
The 10, the last one. Ìgbéraga Ọ̀wọ́adé yẹn ti pọ̀ jù. Kí ló dé? Èèyàn gorí oyè láàrin ọ̀sẹ̀ 2, ó ti ń ṣe rádaràda báyìí. Gbogbo ọ̀nà téèyàn fi ń ju èèyàn lọ ni Ọba Ògúnwùsì fi jù ú lọ. Ó jẹ́ lọ símẹ̀dọ̀ kó má bàa tẹ́.
Ó di 10. Ẹ dákun, sáwọn family tèmi làwọn tó sọ̀rọ̀ yẹn lórí ọ̀dọ̀ Almaroof? Sáwọn family Almaroof làwọn tó sọ̀rọ̀ yẹn lórí ọ̀rọ̀ tèmi? Ẹ wá wo méjèèjì, ẹ wo ẹni tó ń represent yín, ẹ wo comment 10 níbí, comment 10 níbí. Ẹ wá wo nínú èmi àti Almaroof, ta ló ń represent ẹ̀yin ọmọ Yorùbá? Ìyẹn ni mo fi sọ wípé pẹ̀lú tẹ́ ẹ wá gbọ́ yìí, ọlọ́mọdé ó jẹ́ pé ààrẹ Almaroof ló máa ba gbogbo iyì tí Ọ̀yọ́ ní jẹ́, because àwọn èèyàn ń sọ̀rọ̀ sí mi létí gan o, àwọn èèyàn ń sọ̀rọ̀ sí mi létí gan, ṣùgbọ́n mo ń bẹ àwọn èèyàn pé gbogbo nǹkan àsìkò ni o. Bóyá bọ́lọ̀ ń ṣe fẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀ nìyẹn. Gbogbo tó bá dẹ̀ ní bẹ̀rẹ̀ náà, ó máa ń lópin ni. Òpin àjàkú akátá yẹn ó ti tó nsìn. Gbogbo wa ti mọ̀ pé Ifẹ̀ ló lórí ọba ilẹ̀ Yorùbá. Ẹni tó bá wá wù kó gbà, ẹni tó bá wù kó má gbà, problem ti kálukú nìyẹn. Ifẹ̀ kò tẹ̀ sí ilẹ̀ tí ìrí ọba Aláàfin Ọ̀yọ́ kan tí wọ́n sọ wípé àwọn kì í sọmọ Ifẹ̀ mọ́ ní tí ì rí. So tálàfin Ọ̀yọ́ bá, táwọn Aláàfin Ọ̀yọ́ bá sọ pé àwọn ò kì í sọmọ Ifẹ̀, tí àwọn gbogbo tó bá wù àwọn èèyàn làwọn èèyàn lè sọ gbogbo orú àwọn ọlọ́pọlọ dídorí kodò bíi ti Almaroof yẹn, ẹ jẹ́ wọ́n wí tó bá wù wọ́n. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ẹ ẹ ọ̀rọ̀ tí mo gbọ́ tó ta méjì ni àwọn èébú tí Almaroof bí mi yẹn lórí irọ́. Otherwise, ẹ máa mood tí mo wà tí mo fi bẹ̀rẹ̀ kínní yìí. Mo wá bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, mo fi ẹlẹ́dàá gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá, mo fi bẹ́ẹ̀, mo fi àti wáyé ọjọ́ àti wọ̀ oòrùn, mo fi bẹ ẹlẹ́dàá kí wọ́n bá mi síjú àánú wo bàbá yẹn nínú sàárè, kí wọ́n mọ̀ sí wọn ní ẹni tí iná tọ́ sí, kí wọ́n bá mi ṣe wọ́n ní ẹni àlìjánà, ẹni tó kú tí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé tí wọ́n ń ṣèdárò.
Ẹyọ kan tó tún wá kù rèé, ẹ̀yin ọmọ Yorùbá, Déètì tí bàbá Aróunfálè kú, ó yẹ kí nǹkan kan máa wáyé ńjọ́ náà. Ó dàbí kó jẹ́ déètì ọjọ́ tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wáyé tàbí tọ́jọ́ tí wọ́n kú, ọjọ́ tí wọ́n pa Bọ́lá Ìgè, ọjọ́ tí wọ́n pa Abíọ́lá, ọjọ́ tí bàbá yìí fi ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ kí omi odò ilẹ̀ Yorùbá lè tòrò. Èmi ò fẹ́ sọ pé èèyàn ló pa á, èyí sì lè sọ pé èèyàn kan ló pa á, ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn ló pa á, òun tó wọ́n bá ilẹ̀ pa ń bẹ̀. Tó bá jẹ́ pé kì í ṣe èèyàn náà ló pa ẹ́, àwa náà à ní kí nǹkan kan sọ anybody. Tó bá ti jẹ́ pásìkò rẹ ló tó, bàbá, kẹ́ ẹ lọ sí ọ̀run, kẹ́ ẹ máa jẹ tí wọ́n bá ń jẹ ní alákejì, kẹ́ ẹ wá bójú wẹ̀yìn gbogbo àwọn ọmọ yín, kẹ́ ẹ má jẹ́ kí a rí àwọ́kú. Kọ́lọ́ mọ́ sí òkú yín ní àkúfà nínú agboolé yín, kọ́lọ́ mọ́ sí òkú yín ní àkúfà láàrin àwa ọmọ Yorùbá, kí gbogbo ọmọ Yorùbá ó dẹ̀ mọ ọjọ́ tí bàbá Aróunfálè kú ní ọjọ́ kan pàtàkì. Torí tó bá ti ṣẹlẹ̀ tán sìn, tó bá àwọn gbùdùgbùdù àwáyé, tó bá ti ṣẹlẹ̀ tán sìn, very small time àtún ti gbàgbé. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n sọ́jú báyìí lọ. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ọmọ Yorùbá tó bá ti jí kó tó sùn, bá mi ṣe àdúrà fún bàbá Aróunfálè. Tó bá jí láàárọ̀, bá mi ṣe àdúrà fún wọn. Tó bá sùn, tó bá kó tó sùn, bá mi ṣe àdúrà pé tó bá jẹ́ pé àwọn èèyàn ni wọ́n pa wọ́n, èèyàn lè pa wọ́n náà ká kọ́ jẹ́ pé ibi tá à ń fojú sí náà kọ́, ó tún lè jẹ́ láti ibòmíì náà ni, ó lè mọ́ jẹ́ ibi tá à ń fojú sí táwọn èèyàn ń fojú sí. So bọ̀ tó bá jẹ́ pé ikú wọn ní í ṣe pẹ̀lú ẹnikẹ́ni, ah, ẹ jẹ́ kó ń tọ̀ náà dẹni ilẹ̀ pa o, ẹ jẹ́ kó ń tọ̀ náà dẹni ilẹ̀ pa o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àsìkò wọn ló tó tó, àbẹ̀ Ọlọ́run kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere o. Ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ o. Tí Aláàfin Ọ̀yọ́ ò bá wọ́ọ̀nù Almaroof, mo fún Ọ̀yọ́ ní oṣù kan, ìlú Ọ̀yọ́ ò di ẹni tí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá wọn sá fún. Mo fọlọ́n búra pẹ̀lú kàntànkàntàn tí Almaroof tó ń sọ lẹ́yìn tó ti gbọ́ pé ní ikú, tó dẹ̀ mọ́ ń tẹ́ ẹ ṣe fún, tó dẹ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ tó pa. Now inú mi dùn, ẹni tí wọ́n mú wá tó mú wá, ó sọ wípé bàbá yẹn mú obìnrin méjì wá, ó mú ọkùnrin méjì wá. Bàbá, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ọlọ́run, bàbá Aláàfin Ọ̀yọ́ ni mo bá wí, bàbá wa, Ọlọ́run ò ní bà àsìkò yín jẹ́ o. Ọmọ dráìfà bàbá yẹn tẹ́ ẹ lù, Ọlọ́run Elédùmarè ń gbọ́, hospital wọn ló wà dì sí o, hospital wọn ló wà dì sí o. Gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè gbé kí yẹn náà ọmọ tún kú o. Gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá lè gbé kí yẹn náà ọmọ tún kú o. Gbogbo tí ń bẹ ńlẹ̀ yẹn, kọ́kọ́ fi ilẹ̀ náà, ẹ kọ́kọ́ jẹ́ ká gbàgbé yẹn, ẹ kọ́kọ́ jẹ́ ká gbogbo nǹkan tá a ṣe tí nǹkan tó le yóò fi dẹ̀rọ̀ ní ẹjọ́ kọ́ jẹ́ ká mójútó náà o. Bàbá, argument ò ran ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí o. Kẹ́nìkan máa kọ́fà Ọ̀yọ́ tàbí kọ́ máa kọ́fà yín kò ran ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí o. Ìní mo fi ní kẹ́ ẹ kìlọ̀ fún Almaroof o. Tọ́ba wá ṣe wù ú kó ṣe, tọ́ba wù ú kó tó máa continue láti máa sọ̀rọ̀ yẹn lọ. Ṣe mọ̀ pé àwọn mọ̀lẹ́bí àwọn yẹn ń sìn, bó tilẹ̀ jẹ́ pé bàbá yẹn sọ pé Aláàfin gangan náà o, àwa náà ò sì sọ nínú announcement wa pa Aláàfin náà, ṣùgbọ́n ṣe ju bàbá wa Aláàfin náà fi nà wọ́n. Bàbá Aláàfin dẹ̀ mọ̀ pé ibi táwọn ti wá, ìlú táwọn ti wá ní Canada, wọ́n èyí lùyàn ń bẹ̀. Kí ni wọ́n ṣe máa lùyàn wájú yín tẹ̀yìn náà ò ní sọ̀rọ̀? Àbí bó lẹ́nu yín ò ṣe ní káwọn tẹ́ bá ní wọ́n máa lù wọ́n? Àwọn àlùmọ́dù fún wa ń sọ kántankàntan, wọ́n á sọ kántankàntan, wọ́n lu àwọn èèyàn lùkulù tó bẹ́yẹn, àrí bruises rárá. Bruises yẹn, bí mo ṣe sọ, bàbá yẹn ti kọ́kọ́ send ẹ̀ sí mi nígbà tí wọ́n ti bá mi sọ̀rọ̀ tán. Mo kọ̀ láti mọ́ gbé jáde ni pé kí ó mọ̀ jẹ́ pé mo ń fi aggravate Case yẹn. Wọ́n gbà tó wá di pé wọ́n gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jáde pé rọ́ọ̀nì Àlìmọ́rúfù sọ pé kò sí ní tó jọ, tí gbogbo náà sọ pé kò sí ní tó jọ ní palace ni mo ṣe gbé yẹn jáde pé òkè, ṣé bàbá húndì ara ẹ̀ ni? Ṣé akíwárápá ni bàbá ni pé òkè o, àkúrà kìíní yẹn wá gbé wọn, wọ́n forí la rẹ̀ káàkiri tí gbogbo egbò tó wà lára wọn yẹn fi wà mẹ́, àbí wọn àbórí upchair ni wọ́n ti tì wọ́n bọ́lẹ̀? Báwo lèyàn ó ṣe ṣubú nínú sitting room tí gbogbo ohun tó wà lára bàbá yẹn ó dẹ̀ wà ń bẹ̀? Inú mi dẹ̀ dùn pé Almaroof náà repeat ẹ̀, bọ̀bọ̀ tó wá yẹn náà repeat ẹ̀ pé wọ́n ra ọtí 400,000. Ah, ó yẹ kí bàbá wa Aláàfin ó dìnnà yẹn. Ẹ ra ọtí 400,000 fún yàn. Ah, ọtí èlò lẹ́wàá rà fún, ọtí èlò lẹ́wàá rà fún gbogbo àwọn tó wá láti gbogbo àgbáyé sọ́dọ̀ yìí tí wọ́n bá ń ṣe nǹkan yẹn, nígbà tí bàbá Arófálè nìkan tẹ́ ẹ bá ra ọtí 400,000, èèyàn méjì òun pàdánù rọ bẹ́ẹ̀ni tí wọ́n ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ gangan mọ̀ lọ́kàn rẹ̀. Ṣùgbọ́n nínú wa, ẹni tí kò bá fi òótọ́ sí lórí ọ̀rọ̀ yìí, àwọn alálẹ̀ ó bínú sí i láìpẹ́ láì jìnnà. Ìdájọ́ àwọn alálẹ̀ yóò mọ̀ ṣẹ lórí ẹni tó bá ṣèkà tàbí lórí ẹni tó bá ṣe bí, kódà lórí àwa náà tó bá jẹ́ pé àìdáa là ń ṣe yìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ní mọ̀ sí pé mọ́ bọ̀ ẹ̀yìn sáà sọ pé ká lálẹ́ ṣe báyìí bọ̀ ní tó bá tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa nínú tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá Aróunfálè yìí, gbogbo tó bá tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀yin alálẹ̀ ẹ̀ san fún wa. Ẹ̀yin èèyàn, kò ní jù bá lọ, ẹ má jẹ́ kí n mú gùn mọ́. Òkè yín,